Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ ẹsẹ̀ kúkú àtọ ètò jìnnà. Àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ẹ jẹ́ kí a máa kí n pé ẹ káàbọ̀ sí abala iṣẹ́ wa fún ti ọjọ́ tòní. Ǹjẹ́ ká tún máa kí gbogbo ẹ̀yin èèyàn pé ojúmọ́ tó tún mọ́ wa lẹ́nu, ojúmọ́ ayọ̀ ni. A tún kí yín pé lábala àwọn iṣẹ́ wa fún ti ọjọ́ tòní, àwọn ètò tí a máa ń ṣe fún tẹ́lẹ̀, tàbí kí n sọ pé bá a ṣe máa mú wá, òun náà látún ṣe máa mú wá fún yín lénìí. Ọ̀rọ̀ tuntun kan jáde lórí ọ̀rọ̀ ààrẹ Gani Adams àti Ọọ̀ni of Ifẹ̀. A kúrò lórí ọ̀rọ̀ tí Mohbad tá a ṣe ń bá lọ náà, méjèèjì òun ló jàpọ̀ mọ́ra wọn. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans, ẹ̀yin ojúlówó fans àtẹ̀yin fans tó jẹ́ pé fans lẹ́yìn náà, gbogbo yín náà fans náà nìyí, but àwọn kan wà tó jẹ́ pé tinú tọkàn tí gbogbo ara wọn, QH Radio fans ni wọ́n jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín o, ojú òní tì yín, ẹ kú ìfẹ́ wa, ẹ kú àdúrótì, ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa. Kẹwàá má gbàgbé wípé ètò tá a gbé wá lótẹ̀ yìí, ẹ̀yin náà ni ẹ máa là wá lóye, ẹ̀yin náà lè máa bá wa dá sí i tẹ́ bá ti gbọ́ nǹkan tí a gbé wá tán, torí pé ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn báyìí òun náà ni a fi máa ń wò ó. Ọ̀rọ̀ yìí ti kúrò ní nǹkan tó jẹ́ pé àwa lè dákẹ́. Ìpànìyàn, ikú tó pa Mohbad àti ọ̀nà tí ó gbà kú, òun ló jẹ́ nǹkan tá a ti ń tẹnumọ́ láti ọjọ́ ìbọ̀ wá. Àmọ́ níbi tí nǹkan dé dúró báyìí, àwọn nǹkan míì tó ti ń jẹ̀mọ́ o, nǹkan míì dẹ̀ tó ti ń ṣẹlẹ̀ débi pé kí la fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé kí àwọn olórí ká kúkú sọ fún wa pé bí yóò ṣe máa lọ nìyẹn, ká kúkú gbà bẹ́ẹ̀, àbí ká mọ̀ pé ó yẹ kí ọ̀nà àbáyọ kó wà lórí àwọn ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Kó tó di pé mo lọ, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ ẹyọ kan péré ká fi yà sí ọ̀dọ̀ Mr. Ṣẹ́gun láti Netherlands. Mo kí ẹ káàbọ̀ sórí ètò yìí, mo ti rí ọwọ́ yín lórí ètò. Ẹ já fẹsẹ̀ kan yà sọ́dọ̀ iléeṣẹ́, tàbí kí n sọ pé ìkan lára àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò, ká fi ẹsẹ̀ kan ká fi yà sí ọ̀dọ̀ wọn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa kó tó di pé a máa tẹ̀síwájú. Iléeṣẹ́ Remix Reshape tá a sọ fún yín pé wọ́n wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Houston, Texas ni wọ́n wà. Remix Reshape, oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ oògùn ìbílẹ̀ òun ni wọ́n ń tà. Mo sọ fún pé kéèyàn tó máa produce àwọn herbal medicine àbí herbal medicine, kéèyàn tó máa produce oògùn ìbílẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, tíjọba Amẹ́ríkà dẹ̀ fọwọ́ sí pé àwọn oògùn yẹn dáa láti máa lò, ẹ mọ̀ pé kò ń ṣiṣẹ́ kékeré. Iléeṣẹ́ Remix Reshape, Amẹ́ríkà ní iléeṣẹ́ wọn wà. Àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé èèbó gan fọwọ́ sí, òun ni wọ́n ń produce níbẹ̀. Wọ́n wà ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Àwọn product wọn oríṣiríṣi ló wá wà. Wọ́n ní product kan tó pè ní Knockout Organic Capsule. Ìyẹn ló ń ṣiṣẹ́ fún àwọn tó bá ní BP. Tẹ́ bá lò ó, ó máa bá yín yọ BP yẹn kúrò ní. Wọ́n ní kan tó pè ní Flex is Organic fún ẹni tó bá ní aromọléegun tàbí ẹni tí inú egungun bá máa ń ro. Ẹ lọ ra Flex is Organic tó ń jáde láti lè ṣe Renix Reshape. Wọ́n ní kan tó pè ní Chagablum Trufos, òun ló máa ń ṣiṣẹ́ fún inú àwọn obìnrin tó bá ti wọ menopause láti bá wọn tún inú ara wọn ṣe. Ìyẹn Chagablum Trufos ló máa ń ṣiṣẹ́ yẹn. Now, wọ́n ní kan tó pè ní Ọkàn Organic Capsule, tó jẹ́ pé Ọkàn Organic Capsule yẹn, àwọn tó bá ní heart diseases, tí wọ́n níṣòro heart, heart problem, ẹ lọ béèrè fún Ọkàn Organic Capsule. Ìkan wà tó pè ní Gut Revive 40X Capsule, fún àwọn tó jẹ́ pé tó bá jẹ kò tètè digest, ìyẹn ni wọ́n lè lò. Cogni M Medium Roast Coffee nìyẹn tó dàbí tíì fún ẹnikẹ́ni tó jẹ́ pé ó sanra jù, ó dẹ̀ fẹ́ lose weight. Ọkàn Flex Organic Gummies Burst, òun ló wà láti dènà gbogbo tó bá jẹ mọ́ àìsàn inú ara. Tẹ́ bá ń lò yẹn, gbogbo àìsàn tó bá wà ní ara yín ló máa já kúrò ńbẹ̀. Kẹ́ tó lọ ra Ọkàn Vanilla Collagen tó jẹ́ pé tẹ́ bá ń lò ó, ara yín máa máa dán ni lẹ́yìn tí gbogbo àìsàn bá ti kúrò. Ẹ já gbọ́ ìpolówó wọn kó tó di pé a máa tẹ̀síwájú. Ibo lọ̀rọ̀ ti kan Ààrẹ Gani Adams? Ibo lọ̀rọ̀ ti kan Ọọ̀ni of Ifẹ̀? Ikú Mohbad ó ṣì ń tẹ̀síwájú. Ẹ farabalẹ̀, ẹ má tí ì lọ. Ẹ já gbọ́ ìpolówó níṣẹ́jú kan, mò ń padà bọ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn ànùmọ̀lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tí ẹ bá pè é, òun ni WhatsApp nọ́mbà tẹ́ fi lè pè wọ́n nílé iṣẹ́ Renix. Nọ́mbà yẹn lélẹ́yìí: +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Nọ́mbà yẹn nìyẹn tẹ́ fi lè get wọn. Ẹ bí wọ́n lè gbogbo nǹkan tó bá jẹ mọ́ inú ara yín tàbí nǹkan tẹ́ lè lò, ẹ complain fún wọn. +1 832 898 9610. Bí ó ṣe jẹ́ nìyẹn o. Ẹ jẹ́ ká lọ lórí ètò lórí àwọn ìṣekúpani tó ń ṣẹlẹ̀ lemọ́lemọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ààrẹ Gani Adams mà ti sọ̀rọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ yìí ló sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n ní wọn sọ nǹkan kan láti ẹjọ́ yìí bẹ̀tẹ̀. Ó dàbí pé ibi tí nǹkan dé dúró, Ààrẹ Gani Adams ti jáde, wọ́n sọ kọ́ńbọ̀kì gbáǹkọ́gbì ọ̀rọ̀ òun ni wọ́n sọ jáde. Ṣé wá rí ọ̀rọ̀ tí wọ́n sọ jáde yẹn? Ẹ̀yin fans wa lè máa jẹ́ ká mọ̀ pé ìtumọ̀ wo lọ̀rọ̀ yẹn ní lọ́dọ̀ tiyín. Kí ni nǹkan tẹ́ ẹ rò lórí nǹkan tí wọ́n sọ? Ààrẹ Gani Adams ní gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n láwọn rí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ láabi, ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ nípa ìṣekúpani tó ń lọ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní ṣùgbọ́n àwọn ti sọ fún àwọn gómìnà ilẹ̀ Yorùbá wípé kán yọ̀ǹda àwọn kan gbé iṣẹ́ bí àwọn ṣe máa kojú ètò ààbò tó jẹ́ tilẹ̀ Yorùbá lé àwọn lọ́wọ́. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n dáhùn o. Wọ́n ní pẹ̀lú gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀, ìṣòro ètò ààbò tó mẹ́hẹ ní ilẹ̀ Yorùbá, Wọ́n ní tí wọ́n bá lè fi gbé lé àwọn lọ́wọ́ pé káwọn take over security nílẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams sọ pé oṣù 6 péré làwọn fi máa dá dúró tí òpin fi máa dé bá gbogbo ìṣòro yẹn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ààrẹ Gani Adams sọ dáadáa o, sódà tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sétò, ẹ lè wo pé ojú wo lẹ fi wo nǹkan tí Ààrẹ Gani Adams sọ yẹn. Wọ́n lóṣù 6 péré làwọn fi máa tákù kínní yẹn tí gbogbo ẹ̀dẹ̀ máa di nǹkan tá a máa gbàgbé tí ò ní sí insecurity mọ́. Bí ọ̀rọ̀ náà ṣe wá bẹ̀rẹ̀, wọ́n lẹ́ni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, wọ́n ti ṣe ìlérí láti mú òpin bá ìpèníjà ètò ààbò tó ń kojú ilẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn fọlọ́n búra pé oṣù 6 péré òun làwọn fi máa kojú ẹ̀. Wọ́n sọ ọ̀rọ̀ náà, wọ́n fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lásìkò àjọ̀dún Oòduà Festival eléyìí tí Olókun Festival Foundation tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Níbi ayẹyẹ tí à ń wí yìí bákan náà ní Ọọ̀ni of Ifẹ̀, ibi tọ́rọ̀ ti kan Ọọ̀ni of Ifẹ̀ nìyẹn o. Wọ́n ní níbi ayẹyẹ tá à ń sọ yìí, ibẹ̀ ni ẹni tó jẹ́ Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì ti sọ pé àwọn máa sa gbogbo agbára tí àwọn ní láti rí dájú wípé àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá wọ́n buwọ́ lu ìkópa Gani Adams gẹ́gẹ́ bí ẹni tí yóò máa mójútó ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọba Ìdòwú Adédiwúrà tó ṣojú Ọọ̀ni níbi ètò tá à ń sọ yìí, wọ́n fi kún pé àsìkò ti tó báyìí láti lo nǹkan tó bá wà ní ìkápá wa láti lè fi wá nǹkan ṣe lórí ètò ààbò tó mẹ́hẹ̀. A fẹ́ ṣètò ààbò tó péye níbi ìdáàbòbò ẹ̀mí àti dúkìá wa. A fẹ́ fi ẹ̀dọ̀ lórí òróǹro, a sì ní èèyàn tí yóò bá wa ṣe, òun náà ní Gani Adams, gẹ́gẹ́ bí ó ṣe jáde nínú ọ̀rọ̀ tí wọ́n gbé jáde. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìdáhùn níbi ayẹyẹ yìí, Ìbà Gani Adams sọ pé àgbáríjọpọ̀ èrò ní ọ̀nà àbáyọ láti kojú ìpèníjà ààbò tó ń da ilẹ̀ Yorùbá láàmú. Ó fi dá àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá lójú pé tí wọ́n bá fi lè fi ààyè gba òun láti kópa nínú ètò ààbò, Ààrẹ Gani Adams ní láàrin oṣù 6 péré òun ní ètò ààbò yẹn ló fi máa padà sí dáadáa. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò bí ó ṣe sọ, ó láwọn ò ní fi ààyè gba nǹkan tó ń ṣẹlẹ̀ ní Plateau tí wọ́n ń pa èèyàn ní ìpakúpa bí ìgbà tí èèyàn ń pa ẹran. Gani Adams ní tó bá lè fún àwọn láàyè, àwọn ò ní fi ààyè gba irú ẹ̀ kó máa wáyé ní apá abìkankan nílẹ̀ Yorùbá. Ọọ̀ni ó ṣèlérí pé gbogbo agbára tí àwọn bá ní òun ni àwọn máa sà láti bá àwọn gómìnà ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ pé kán gbé iṣẹ́ náà fún Gani Adams. Ó ní pẹ̀lú ìpèníjà ààbò tí Nàìjíríà ń kojú báyìí, ó ti hàn gbangba gbangba wípé ìjọba kò ní ìkápá kankan tí wọ́n lè ṣe láti lè kojú rẹ̀ ní Nàìjíríà. Ilẹ̀ eléyìí tó mọ́ lónìí, ìpèníjà ààbò ó ti wá di nǹkan tí gbogbo aráàlú tí wọ́n rán lẹ́nu, yálà ní ilẹ̀ àríwá ni o tàbí ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí kò yọ ẹnìkankan sílẹ̀. Láìpẹ́ yìí ni àwọn ajínigbé agbébọn tí wọ́n ṣe ìkọlù sí àwọn orí adé kan ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n sì ṣekú pa àwọn méjèèjì. Bákan náà ni a tún ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ìròyìn wípé àwọn ajínigbé kan wọ́n tún ti pa kábíyèsí kan ní ìlú Kúrò Èkìtì ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì jí ìyàwó rẹ̀ gbé àti àwọn èèyàn méjì ni wọ́n sọ pé wọ́n jí gbé sá lọ. Títí di bí a ṣe ń kó ìròyìn yìí jọ, wọn kò tí ì mọ ibi tí àwọn ajínigbé náà tí wọ́n pòórá sí. Ìròyìn wá béèrè pé ọ̀nà wo ni Gani Adams ló fẹ́ gbé ọ̀rọ̀ náà gbà láti fi wá ọ̀nà àbáyọ. Níbi ayẹyẹ tí ọ̀rọ̀ yìí ti jẹyọ, Gani Adams kò sọ pàtó bí òun ṣe fẹ́ kojú ìpèníjà ààbò yìí ju pé òun yóò fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ ìjọba aláàbò àti ìjọba taráàlú. Gani Adams ó jẹ́ ìlúmọ̀ọ́ká lórí ipa tí Oòduà People's Congress tó dá sílẹ̀. Ó ní Gbogbo nǹkan tó bá sì gbà lòun máa ṣe láti jẹ́ kí àwọn Oòduà kí wọ́n kápá àwọn amòòkùnṣìkà yìí. Oòduà People's Congress tó dá sílẹ̀ láti máa fi pèsè ààbò káàkiri gbogbo Nàìjíríà ni. Lásìkò tí wọ́n wà lójú ọpọ́n, orúkọ OPC a máa dẹ́rùba àwọn ọ̀daràn nígbà náà lọ́hùn. Àmọ́ àṣemáṣe kọ̀ọ̀kan nípa àṣìlò agbára ó mú kí ìjọba koro ojú sí àwọn ẹgbẹ́ OPC nígbà náà lọ́hùn. Lẹ́nu lọ́lọ́ yìí, Gani Adams ti ń polongo pé kí àwọn ìjọba ìpínlẹ̀ Yorùbá kan ṣe àmúlò àwọn ikọ̀ OPC ní tilétoko láti lè kojú ìpèníjà ètò ààbò ilé tí ó mẹ́hẹ tó sì ń da àwọn èèyàn láàmú. Títí di àsìkò tí àwọn gómìnà tí wọ́n fi máa fọ èsì, wọ́n sì tún rọ̀ wọ́n wípé ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams sọ yìí, wọ́n ní kán mójútó. Àwọn kan wá ní bóyá nítorí pé ìjọba ní ẹ̀ṣọ́ aláàbò tiwọn tí wọ́n pè ní Àmọ̀tẹ́kùn, wọ́n ní bóyá ìyẹn ló fà á tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá ò fi dáhùn. Wọ́n ní Àmọ̀tẹ́kùn náà, wọ́n ní wọ́n ń sa ipá tiwọn náà o, àmọ́ síbẹ̀síbẹ̀ agbára tó tó agbára kò sí lọ́wọ́ wọn, kò jẹ́ kí wọ́n lè kápá gbogbo wàhálà eléyìí tó ń jẹyọ nídìí ètò ààbò. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó gbópọn òun ni ọ̀rọ̀ yìí. Wọ́n ní báwo la ṣe fẹ́ ṣe sí ọ̀rọ̀ ètò ààbò náà, ó ti dàrú. Lọ́wọ́ ìsàlẹ̀ wọ́n wá fi nǹkan kan síbẹ̀. Wọ́n ní ẹ má gbàgbé ọ̀rọ̀ Mohbad tí gbogbo àgbáyé ń tẹnumọ́ o, torí pé Mohbad jẹ́ ọ̀dọ́mọdé olórin tí gbogbo aráàlú tí wọ́n sì ń fẹ́. Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó ọjà ká dókè lọ́hùn, mò ń padà bọ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1 àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Ẹ̀yin èèyàn, bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ wá jẹ́ kí n taari ọ̀rọ̀ sí ọ̀dọ̀ yìí tẹ́ jẹ́ ara lé. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ààrẹ Gani Adams wọ́n tẹnu mọ́rọ̀, wọ́n sọ, wọ́n ní gbogbo insecurity tó ń lọ ní Nàìjíríà, Ààrẹ Gani Adams tí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n làwọn lè takò ẹ̀, àwọn lè kojú ẹ̀. Wọ́n ní kí àwọn ìjọba kankan buwọ́ lu ètò yẹn pé káwọn máa bá wọn fà lọ. Wọ́n lóṣù 6 péré. Ìṣẹ̀lẹ̀ ikú Mohbad tó ń lọ káàkiri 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 káàkiri, wọ́n ní lára àwọn insecurity òun náà ni. Tó bá jẹ́ pé àdúgbò kọ̀ọ̀kan bá ní ọlọ́dẹ ìbílẹ̀ tó jẹ́ local security, wọ́n ní kò ní rí bẹ́ẹ̀. Ǹjẹ́ lóòótọ́, tá a bá bi ẹ̀yin fans wa léèrè, ṣé Ojú tẹ́ fi wò ó, ǹjẹ́ rí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá wọ́n lè kápá gbogbo insecurity bí? Ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, òun la gbọ́ pé wọ́n pa àwọn ọba méjì kan lẹ́kìtì. Kódà gan wọ́n ní ọba ẹlẹ́ẹ̀kẹta ó sá lọ ló fi escape ikú yẹn. Ní ẹnu àná sí èní, a tún gbọ́ pé wọ́n ti pa ọba kan ní ìpínlẹ̀ Kwara. Wọ́n tún jí ìyàwó ẹ̀ tó jẹ́ olórí àtàwọn obìnrin méjì míì gbé lọ. Ó ti wá di nǹkan tí pé ìfọ̀kànbalẹ̀ ò sí nínú Nàìjíríà rárá. Tá a bá ní ká yẹ̀ wò, gbogbo ẹ̀yin fans wa tẹ́ wà lórí ètò, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yìí o? Ojú wo lẹ fi wo nǹkan tó ń lọ? Ojú wo lẹ fi wo ìṣẹ̀lẹ̀ bí ọ̀rọ̀ Mohbad náà ṣe ń lọ? Torí gbogbo ẹ ti ń lọ mọ́ra wọn báyìí, tó jẹ́ pé ó ti fẹ́ lọ mọ́ra wọn bí ẹsẹ̀ mọ́tò ni o, àfi bíi táyà mọ́tò. Àti sójú òpólẹ̀ +233 578 482 980. Lórí WhatsApp nìkan ní o fẹ́yìn tẹ́ wà lórí rédíò, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé orí YouTube lẹ ti máa wo program yìí later, voice note lẹ́yìn máa send sí wa. Tó bá ti jẹ́ pé YouTube lẹ ti wo program yìí later, voice note lẹ máa send sí wa. Ẹ jẹ́ kájọ fi òye gbé, kájọ fi òye digest ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ gan. Wọ́n dẹ̀ sọ pé níbi ètò yẹn, Ọọ̀ni of Ifẹ̀ náà fi ohùn ránṣẹ́. Wọ́n sọ wípé gbogbo ipá tí àwọn bá lè sà, òun làwọn náà máa sà láti rí wípé àwọn bá gómìnà, gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá, láti rí pé àwọn bá wọn sọ̀rọ̀ kó lè jẹ́ wípé kán gbé iṣẹ́ yẹn lé Gani Adams lọ́wọ́ láti ṣe. Ọ̀rọ̀ yìí rèé o, nǹkan táwọn èèyàn ń fà nìyẹn o. Ọ̀rọ̀ tí Mohbad náà ó sì wà ń bẹ̀ o. Gbogbo bó ṣe ń lọ l'Àbújá, Àbújá sì ń gbóná jọjọjọjọjọ, Àbújá sì ń gbóná o, tí wọ́n rí i pé àfi kí justice kò wá by all means. Ẹ kúrọ̀ lẹ́mà.
Ẹ náà lájì.
Mummy wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣe, ẹ kó ètò, ẹ pẹ̀lẹ́.
Yes ma. Yes ma.
Àti dúró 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 látàárọ̀.
Ẹ wò ó mi.
Ṣé ọkàn ò jẹ́ pọ̀?
Ẹ kò jẹ́ kó.
Ẹ ṣé, God bless you.
Yes ma.
Ẹ ṣe ilé ìtẹ́tù bá wa gbé wá. Ẹ ṣe mọ̀ pé a máa ṣe mọ́ra wọn náà ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí ń ṣe ti Mohbad. A tún máa ṣe àwọn míì tó bá tún wọlé sí.
Bẹ́ẹ̀ni.
So a máa ṣe mọ́ra ni. Ẹ ṣe gan. Ṣe rí nípa ti àwọn ọba. In fact, ìgbà tí mo gbọ́, mi lè sọ pé mo sunkún, omi ò tiẹ̀ jábọ́ lójú mi. Because no, it's true, Alájì, omi ò jábọ́ lójú mi. Ẹ mọ̀, àwọn èèyàn lè sọ, wọ́n lè máa sọ pé, à, kí ló ń ṣe obìnrin yìí? Nǹkan ìdí tó fi jẹ́ kó mi jábọ́ lójú mi ni pé tẹ bá rántí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìgàngàn, mi mọ̀ bóyá ẹ rántí.
Mo rántí, mo rántí. Mo rántí.
Tí Sunday Ìgbòho dìde.
Nígbà yẹn.
Tí Sunday Ìgbòho dìde nígbà yẹn, ẹ mọ man tó pa Agbóbọ̀rọ̀dé, wọ́n tún pa woman tó nílé epo. Oríṣiríṣi ló dẹ̀ ti ń ṣẹlẹ̀ kí Sunday Ìgbòho tó dìde. Ṣẹ̀ríkà ní àwọn ọba wa, àwọn òjòyè wa, wọ́n ti ti Sunday Ìgbòho lẹ́yìn. Sunday Ìgbòho sọ pé òun fẹ́ dà lóru, kò sọ pé òun fẹ́ gba Yorùbá nation, kò sọ bẹ́ẹ̀. Nǹkan tó sọ ni pé kó yé máa pa àwọn èèyàn òun. Because ṣé rí, ok, Aláàjì, ṣé mo mọ̀ yín rí? Mi mọ̀ yín rí náà. Ṣé mo mọ Ìmọ́lẹ̀ rí? Mi ì mọ Ìmọ́lẹ̀ rí. Ṣé mo mọ daddy Ìmọ́lẹ̀? Mi ì mọ daddy Ìmọ́lẹ̀. Bọ̀ torí pé kí ni, Yorùbá ni wá, Yorùbá ni wá, ibìkan náà láti jọ ṣẹ̀ jáde. Sọ pé Yorùbá ni wá yẹn, anything tó bá ṣe yín, Aláàjì, ó ṣe mí. Anything tó bá ṣe gbogbo ẹ̀yin tẹ́ wà ní studio yẹn, àfi tí mi bá mọ̀ lókù, ó ṣe mí. Nígbà tí mo wà lẹ́nu iṣẹ́, tí n bá rí ẹni Yorùbá níbi iṣẹ́, mo máa sọ fún báyìí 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 ni kò ṣiṣẹ́ ṣe yẹ yín. So Yorùbá ni mí, mi ò kí ń ṣe àpótílétà, mi ò dẹ̀ ní fi ọwọ́ òsì júwe ilé bàbá mi. Ìgbà tí ọkùnrin dìde, a máa rí fáàsì o. Torí pé kí ni nǹkan tí ó ń sọ nígbà yẹn ló wá ṣẹlẹ̀ yìí o.
Ọ̀rọ̀ ló kàn án, ọ̀rọ̀ ló kàn án.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ nǹkan tí ojú má nìyẹn rí. Wọ́n destroy gbogbo ilé ẹ̀, wọ́n pààyàn méjì sínú ilé ẹ̀. Ẹjọ́ tó lọ́hùn, ìgbà tó ṣe yẹn, ọba mélòó ló dìde? Ọba mélòó ló pariwo wípé ẹ fọmọ wa sílẹ̀? Ká nígbà tí Sunday Igboho ti dìde, tó ti ní ẹ yé máa pàwọn èèyàn wa mọ́, kánà tì lẹ́yìn ni, àti Ibà Gani Adams àti gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà kí wọ́n tì lẹ́yìn, ṣé òpínlẹ̀ Yorùbá máa wà peaceful?
Ilẹ̀ Yorùbá máa wà peaceful, àwọn ará bí yòó ní ráyè wọlé. Aláàjì, bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, area Ṣakí ni mo ti wá o. Ṣé rí àwọn arábí yẹn, wọ́n wọlé, wọ́n ti wọlé sí Ọ̀yọ́ sí, wọ́n jẹ́ ti ń pariwo lórí rédíò tipẹ́tipẹ́.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n ti wọlé sí Ọ̀yọ́ State náà.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Tẹ bá dé àgọ́ ààrẹ, in fact, ẹ Fúlàní màá lẹ́ máa pè é. Wọ́n ti gba gbogbo ilẹ̀, gbogbo ilẹ̀ pátá náà ti gbà. Wọ́n tún fẹ́ àwọn ọmọ wọn. Ṣe tó bá lọ tẹ bọ́tì báyìí, ọlọ́mọdé, ẹ má jẹ́ kí n fẹnu sọ nǹkan ni, wọ́n máa pa gbogbo Ọ̀yọ́ State rẹ ni. Wọ́n ti sọ̀rọ̀ àdìwá ní everywhere, wọ́n ti sọ̀rọ̀ àdìwá. A jẹ́ pariwo títí títí fáwọn ọba yìí. Àpọ̀mọ́ báwọn social media tó ń ṣe Yorùbá ní sọ bó ṣe ń bú wọn, tó ń bú wọn, tí àwọn daddy wa ní kọ́ má bú wọn mọ́. Ṣé ká ní gbogbo wọn ti dìde láti gbà yẹn ni? Ṣé tí ò bá tẹ̀ kí n ṣe insult, báwo ló ṣe máa lọ gbé odidi ọba, wọ́n máa gé orí ẹ̀? Kó ṣe first time eléyìí o, tẹ́ bá rántí. This is not àwọn méjì tó ń pa ẹ̀, kì í ṣe first time o. Wọ́n pa ọba before o.
Ah ah.
Wọ́n ti rape àwọn èèyàn, wọ́n àwọn tó lọ sóko, wọn ò jẹ́ kó lọ sóko, torí ẹ̀ ní sáàdì tèmi tiwa, oko la máa ń dá. Èmi gan ní ilẹ̀, àwọn ọmọ family mi ní ilẹ̀ tó fi ń dáko, wọn ò lè lọ sóko mọ́, torí pé kí ni? Tó bá lọ, àwọn Fúlàní yẹn ti wà níbẹ̀. Tó bá dẹ̀ sọ̀rọ̀ báyìí, wọ́n máa ń dání, wọ́n máa gé orí wọn ni. Òun ló fi jẹ́ kí oúnjẹ kó wọ́n nílẹ̀ Yorùbá, torí Ọ̀yọ́ State is a basket of food, àbí kí wọ́n ṣe pé ṣé basket of food or food of basket? Èsì àwárò oúnjẹ jẹ, kí ló fà àwọn tá à ń sọ yìí, àwọn láàbí yìí ni.
Ẹ̀rù ń bá àwọn èèyàn láti lọ sóko.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, Aláàjì, kì í ṣe pé bóyá àsọdùn. Mo gba mortgage láti ra katakata fún ọkọ mi tá a ship ẹ̀ láti Germany, tá a gbé lọ sílé pé kó máa fi dáko. Ṣé mo pé wọ́n lọ sóko yìí? Ah, in fact, uncle mi sì wọ́n ti ní stroke.
Wọ́n ti ní stroke.
Ní thousand of acre of land, yes, tó débẹ̀ báyìí, ìgbà tó yẹ kó kó harvest yẹn, làwọn ará bíi kó màálù dé. Máa yẹn dénú oko yẹn, tó rí wọn báyìí, ó kọ̀ collapse ni. Títí dìsìn, ó ní stroke bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí.
Ah ah.
Ó ní stroke, yes. Èmi sọ fún, kì í ṣe pé kì í ṣe story lélẹ́yìí, kì í ṣe wọ́n ní wọ́n ní. So ká nígbà tí Sunday Igboho ti dìde, làwọn ọba yìí ti dìde ni, kò sẹ́ni kankan tó máa fi wọn máa fi ka ìka rẹ́ wọn nímú.
Tí a jọ fọwọ́sowọ́pọ̀.
Ní ọba jáde. Honestly, káwọn ti jọ fọ́nṣọ́ pọ̀ ni. Sunday Igboho sọ pé òun fẹ́ gbalẹ̀, kò sọ pé òun fẹ́ jọba, kò sọ pé òun fẹ́ joyè, kò sọ pé òun fẹ́ jẹ senator. Ó kàn fẹ́ lo position ẹ̀ wípé ok, ẹ stop láti máa pàwọn èèyàn ní à.